Wá fún ọ lẹ́fídẹ́ǹsì méjì, àwọn tó tún bá a sùn tí màá tún dárúkọ wọn, tí Mary ò dẹ̀ sí ńbẹ́ ńgbà tán ń bá a sùn, káwọn yẹn náà wá jáde pé àwọn fẹ́ sùn mí pé kò ṣẹlẹ̀ o. Káwọn náà tún wá sùn mí pé kò ṣẹlẹ̀, kí n tún bá kórúkọ èèyàn méjì tún sáré bàjẹ́. Ẹ mọ bó ṣe wà péńtò kán máa spark ìyàwó yín lójú yín báyìí, pa pa, kẹ mọ ẹni bá ṣe ń spark ẹ. Mo sọ fún, mo ní dára, mo ní eléyìí tí bàbá tí ẹ mọ̀ pé gbogbo yẹn tẹ̀ ti lọ, ó tẹ̀ ti sọ díẹ̀ nígbà tó mú kó ní kìsìn tán, tó kí n rán létí ìgbà tán kó kìsìn tán, á ń wọ yàrá lọ, á ṣẹ̀ṣẹ̀ wá lọ gbára wọn dáadáa.
Now, gbà tó ń lọ sọ́dọ̀ Marigold, bó ló sọ fún wọ́n pé òun lọ ń gbà yẹn?
Ó sọ fún mi pé òun lọ sọ́dọ̀ ìyá òun.